Tọmọtọmọ, tilétilé, tẹ̀bí tẹ̀bí, tààràtààrà, ẹ̀rí abiyamọ tòótọ́ o. Abiyamọ tòótọ́, níjọ́ ògùn lè, níjọ́ mùkúlùmù kẹ̀kẹ́, mo dúpẹ́ ni, màmá sùn ń bọ̀, màmá Olúbùkọ́lá, màmá Láyínká, màmá Lárẹ̀wájú, yèyé ẹ̀yìn ẹ̀rọ àwòjìnlẹ̀, òrè tẹ́lẹ̀ dùn mọ́lẹ̀ yọba ṣe fún yín, kò jẹ́ kẹ́ mọ̀ kú ọmọ, gbogbo ọmọ péjú lọ́jọ́ tó ní, ògo ni fẹ́lẹ́ dùn mọ́lẹ̀ yọba, lọ́kọ̀ láàrẹ̀ o, lọ́kọ̀ láàrẹ̀ o, lórí ayé ọmọ dúpẹ́ o, lọ́kọ̀ láàrẹ̀ o, lórí yèyé mi àṣà. Ó sọdún eléyìí ẹ̀ ní fìtà àṣemọ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Mr and Mrs. Dúyìílé lọ pé kí n mọ̀ bọ̀, lọ́ní ìmọ̀ sàpọ́lé yín, lọ́ní ìmọ̀ kì í sówó, kì í sọ́lá, kì í fẹ́ tètè wá ní kú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ ọ̀gọ́gọ́. Ẹ̀rí o! Ìkòyí ẹ̀sọ́ nìyẹn o! Ìkòyí ẹ̀sọ́ ọmọ ìdílé gbogbo ọtọ́dé kẹ́bí lọ́lú ọlọ́ta ẹ̀kí ọmọlẹ́ni kú gbogbo gbọ̀ngàn ni mo kọ́ lẹ́kọ̀ọ́ fọmọ bá àti ẹ̀yọ. Ìkòyí ẹ̀sọ́ fẹ́rẹ̀gùn àbẹ́ ẹ̀rọ̀gùn ogun tó lọ ogun àjàwẹ̀yìn lọ́múlé Oníkòyí wù mí gbé ogun ojoojúmọ́ lọ́múlé bàbá yín sún mi lọ nínú ilé bàbá rẹ̀ tó gbé bí ọ̀nà mọ́. Mo dúpẹ́ o. Ọmọ òró ayé nìyẹn o. Ọmọ àárọ̀ ọ̀run lọ́pọ̀ igi bàbá rẹ̀ tó gbé bí ọlọ́mọ. Ọmọ Jésù àlùbáni lẹ́kùn mọ́ ọ̀dá ní gbẹ̀gbẹ̀gbẹ̀jọ. Aya Jósẹ́fù ọdún lẹ́mìí o. Àdúmọ̀rẹ́ náà. Aya Jósẹ́fù, aya Jósẹ́fù, aya Jósẹ́fù ọdún lẹ́mìí. Lẹ́kùn mọ́ ọ̀dá ní gbẹ̀gbẹ̀gbẹ̀jọ. Máa gbọ́ yèyé mi abiyamọ tó ó tọ́, abiyamọ mọ̀ dẹ́gbọ̀n ọ̀gbọ̀rọ̀. Màmá sùn bá wẹ̀lẹ̀ ẹ̀rí abiyamọ tó tọ́ o. Níjà gúnlẹ̀, níjà mùkúlùmù kẹ̀kẹ́, níjà kẹlẹ́pẹ̀bí sùn ló pọ̀ jù. Abiyamọ tó ó tọ́ ẹ̀rí tí mo dúpẹ́ ò gbàgbà o. Báwo dúpẹ́ ò gbàgbà ọmọ rẹ̀ ò jẹ́ ẹ̀rí abiyamọ tí ń fọmọ rẹ̀. Abiyamọ tó fọmọ tó mọ̀ ò jábọ́ ní mo dúpẹ́. Níjà mùkúlùmù kẹ̀kẹ́ abiyamọ tó dúró tọ́ ọmọ. Màmá sùn ń bọ̀, màmá olúbù, màmá olúbù kọ́lá, màmá Láyínká, màmá Lárẹ̀wájú, ẹkùn mọ́ ọ̀dọ́ ní kọ̀jọ̀kọ̀jọ̀, abiyamọ tó ó tọ́, ẹ̀rí o. Ọmọ ológo lẹ́fọ̀ọ́ dákun mọ́ ọ̀dọ́ ní kọ̀jọ̀kọ̀jọ̀. Nígbà yìí sì tún ilé lẹ́ni ìmọ̀ bọ̀, lẹ́ni ìmọ̀ kì í dáadáa, lẹ́ni ìmọ̀ kì í sówó, kì í sálá, kì í fẹ́ tètè kú wájú ṣe bá lọ́rọ̀ gangan. Ẹ̀rí o, wọ́n ní kò ní tẹ̀sẹ̀ mọ́ o.
Aya Joseph
Kò ní tẹ̀sẹ̀ mọ́, kò ní tẹ̀sẹ̀ mọ́, kò ní tẹ̀sẹ̀ mọ́, kò ní tẹ̀sẹ̀. Àjọ̀dún ọdún yóò. Mo ní àjọ̀dún ọdún yìí o.
Ọmọ àrò
Àjọ̀dún ọdún yìí o.
Àrò yòókù yẹn mọ́ta.
Ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú. Ẹ̀jẹ̀ Ìjó ẹlẹ́yà lẹ́sẹ̀ yìí, ìjó ọmọ lẹ̀ ń jó, ìjó ọmọ lẹ̀ ń jó. Ìjó ọmọ lẹ̀ ń jó. Kò sí tó ẹ, kò sí tó ẹlẹ́yà lẹ́sẹ̀ yìí, ìjó ọmọ lẹ̀ ń jó. Mo tún fẹ́ dé o. Ọmọ ọ̀rọ̀ ayé dẹ́kun mọ́ dání lọ́jọ́gbọ̀jọ́. Yèyé mi abiyamọ tó ó ná, abiyamọ kò dẹ́kọ̀ ọ̀gbọ̀rọ̀. Ọmọ ọ̀rọ̀ ọ̀run, ọmọ ọ̀rọ̀ ọ̀run dákun mọ́ dání lọ́jọ́gbọ̀jọ́. Ọmọ onílé nílùú Òró, ọmọ onílé nílùú Òró, dákun mọ́ dání lọ́jọ́gbọ̀jọ́. Ọmọ elédùn ní sọmọlá. Yèyé mi o, abiyamọ tó ó ná, bí má kì í, má kì í sówó, èmi ò má kì í sówó, èmi ò má kì í sọ́lá, èmi ò má kì í sẹ́sẹ̀sẹ̀ wọ́n ní kùtù ṣe báyọ̀ lọ́gọ́gọ́. Àṣẹ ìsàmọ́dún, nílé nílé là ń sọ̀rọ̀ àtàrẹ, ayé ọmọ fẹnu owó, wọ́n mọ̀ fẹnu ọlá, wọ́n mọ̀ fẹnu ìlú tẹ̀yìn lẹ́gbàá Ọlọ́run ọba. Àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú, ọdún gbẹ̀gà lẹ́mọ̀ọ́sẹ̀ lágbà Ọlọ́run ọba. Abiyamọ tòótọ́ o. Mo ní kúnnùkún ìkú léwé o, dandan. Wá dàgbà wá darúgbó dandan. Mo ní kúnnùkún ìkú léwé o, dandan. Wá dàgbà wá darúgbó dandan. Ó yá kúnnùkún ìkú léwé o, dandan. Wá dàgbà wá darúgbó dandan. Abiyamọ tòótọ́ o. Abiyamọ tòótọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ẹ̀sìn sọdún eléyìí ẹ̀ ní fìjà ṣe mọ́. Nígbà mi ti tú ilé, lọ́gbẹ́ mi wá gbà kéde. Lọ́ní wọn kì í dáadáa. Wọ́n yá ìlànà tòótọ́. Abiyamọ tòótọ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Abiyamọ tòótọ́. Màmá tún yìí lẹ́ o. Wọ́n ní títà lẹ́yìn méjèèjì. Àgbáyé túbọ̀ dálé lọ́lá Ọlọ́run ọba. Àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú, ọdún gbẹ̀gà lẹ́mọ̀ṣẹ́. Màmá mi o, àṣàbí ní yín, àṣàbí lèmi, àṣàbí sàdọ́là, àṣàbí tí ò ní sàṣàkúsà láyé tó wá, àṣàbí o. Màmá mi àṣàbí, àgbáyé túbọ̀ dálé lọ́lá Ọlọ́run ọba. Ẹ̀rí, àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú, ọdún gbẹ̀gà. Lẹ́mọ̀ sí lágbà Ọlọ́run ọba, ọmọ mi o. Ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Àṣàbí òjò látàná ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́, ẹ̀jẹ̀ ọjọ́. Àṣàbí òjò látàná ọdún kò tó máa fi jíjó lọ. Ọdún kò tó. Ọmọ oníkòyí lóko tó. Ọmọ oníkòyí lóko tó. Ọmọ lágbàáyé kankan lóko tó. Ìwòye ẹ̀gbọ́n má di kílẹ̀ ògùn tó dé. Màmá mi, àṣẹ ìsàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú lẹ́mọ̀ọ́sẹ̀, àti péjú, àsọdún eléyìí, àtúnpéjú, àtúnṣe míì sí i.